Ìmúṣẹ agbára náà tí a ti ṣèlérí òní kókó tá à ń gbé yẹ̀wò. Nínú àkọsílẹ̀ mi ń bì, ó wà ń bì pé pẹ̀lú ẹ̀rù àti ọkàn àìgbàgbọ́ tó tàbí ọkàn àìgbọ́dọ̀ má ṣe, wọ́n kúkú pa ń dandan fún wa pé ká lọ ṣe ni, ẹ ṣáàjà lọ, ẹ ṣáàjà lọ. Ọkàn bí gbèyàn fi tipátipá múyàn, ó làwọn ọmọ ẹ̀yìn Jésù fi bẹ̀rẹ̀ pẹ̀lú Jésù. Màá ṣàlàyé ẹ̀ tí ó yé wa, á sì fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì, yóò lè jọ yé wa, á lè mọ̀ pé bó ṣe wà ní àtètèkọ́ṣe ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì ṣe ṣe ni o ni ó máa rí. Ìmúṣẹ agbára náà tí a ti ṣèlérí. Mo sọ fún wa pé pẹ̀lú ẹ̀rù àti ọkàn àìgbọ́dọ̀ má ṣe, òun làwọn ọmọ ẹ̀yìn ni wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìwàásù ìrere Jésù Kristi. Gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù bó ṣe sọ pé àìgbọ́dọ̀ má ṣe ń bẹ lórí mi, mo gbé bí mo bá ṣe kí ni o, bí n bá wàásù ìyìn rere. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí ìṣẹ̀lẹ̀ tí wọn kò rí rí, ọkàn ẹ̀rù wọn gba ìmúlọ́kànlé, ọgbà agbára, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi agbára ńlá, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ayọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi gbogbo agbára, gbogbo orí ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. A ka ẹsẹ̀ Bíbélì púpọ̀ láàárọ̀ yìí, ṣùgbọ́n ṣeé ṣe kí n máa sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lórí torí pé ẹ̀kọ́ yìí mi ní fẹ́ ká kọ tì láàbọ̀, bó ṣe mọ màá fẹ́ ká parí rẹ̀ ká lè tún mú kókó tí ó tẹ̀lé tàbí tó kàn ní ọjọ́ mẹ́jọ. Ìṣe àwọn Àpọ́stélì orí ìkẹrin, kí n rí ẹni bá mi ka ẹsẹ̀ 33. Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 33. Agbára ńlá lé àwọn àpọ́stélì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa. Oore ọ̀fẹ́ púpọ̀ sì wà lórí gbogbo wọn. Ẹgbẹ́dẹ̀ yẹn o, lórí gbogbo wọn. Ìrìn àjò bẹ yẹn, ibi tá a ti kọ́kọ́ kà yẹn, kò ń ṣèrìn àjò ẹyọ ẹnìkan, gbogbo wọn. Now, iṣẹ́ ìjèrè ọkàn alájọlọ papọ̀, níbi tí ọkàn bá ti ṣọ̀kan, níbi tí ẹ̀mí bá ti ṣọ̀kan, níbi tí ìṣọ̀kan ẹ̀mí bá wà, oore ọ̀fẹ́ púpọ̀ máa ń ṣe kí ni o, ó máa ń wà lórí gbogbo èèyàn tó wà ńbẹ̀. Lẹ́yìn pé oore ọ̀fẹ́ púpọ̀ wà lórí wọn, agbára ńlá máa ṣe kí ni o, a máa tì wọ́n lẹ́yìn. Àkíyèsí àwọn nǹkan kan. Ìmúṣẹ agbára náà tí a ti ṣèlérí. Ta ló ṣèlérí ẹ̀? Jésù Olúwa ló ṣèlérí. Ta ló ṣèlérí? Ọlọ́run ló ṣèlérí. Ta ló ṣèlérí? Ẹ̀mí mímọ́ ló ṣèlérí. Ẹ má gbàgbé, Jésù Kristi náà lọ́lọ́run. Ọlọ́run náà ni Jésù Kristi. Nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́ ló mú kémi àtẹ̀yìn ká ṣe kí ni o, ká mọ̀ lónìí. Hallelujah o. Ìlàlẹ́sẹẹsẹ àti ìṣe ní àlàyé àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan nígbà míì ó máa ń wọnú ara wọn. Ìdí nìyí tó fi jẹ́ pé ńgbà tá a bá parí ẹ̀kọ́, a máa ń fààyè sílẹ̀ fún ìbéèrè. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ẹ má jẹ́ kí a jẹ́ ẹni tọ́kàn jẹ́ wípé bí a kàn ń nù wá lẹ́kọ̀ọ́, a kàn ń nù wá lọ́rọ̀ Ọlọ́run. No, ètò bá rú wa lójú, ẹ jọ̀ọ́ sà, èmi ní béèrè lágbọ́n bí báyìí, ọ̀rọ̀ báyìí tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ báyìí tẹ́ ẹ sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì, kí ló dé tí Bíbélì fi wí bá ń tàbí pé kí ni tí Bíbélì wí ń bẹ̀, kí ló túmọ̀ sí? Nípa bẹ́ẹ̀, àájọ ní òye tó kún nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà yẹn, nígbà ọ̀rọ̀ Ọlọ́run bá yé wa, ìgbà yẹn ni iṣẹ́ àti agbára tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run yóò tó ṣiṣẹ́ nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí ọṣẹ àti omi.
Èyí tó jẹ́ wípé bó ṣe jẹ́ èròjà tí a fi ń mú ìdọ̀tí kúrò lára aṣọ, ọṣẹ kò lè dá aṣọ fọ̀ láìṣe pé a bá mú ahó sára ọṣẹ àfọwọ́gbó. A nílò láti lò, a nílò láti mú. A bá fọwọ́ gbó, a mú ọṣẹ, a fi ọṣẹ gbó aṣọ, a wá bomi sí àrùn papọ̀, a rí i pé ìdọ̀tí á jáde kó ń bẹ̀. Bẹ̀tà wá kó ọṣẹ àtomi akóólẹ̀ akó aṣọ tì. Ọṣẹ kọ́ ló fẹ́ fọṣọ fún rẹ̀, omi sì kọ́ ló fẹ́ fọṣọ fúnra ẹ̀. Tó nítorí náà, bọ́rọ̀ Ọlọ́run yẹn ò bá yé wa, kò lè nítumọ̀ sí wa, kò dẹ̀ lè ṣe ayé wa láǹfààní. Ó ní àwọn kan wọ́n gbọ́rọ̀ náà kò ṣe wọ́n ní rere, torí pé kí ni? Kò dàpọ̀ mọ́ gbàgbọ́ nú ayé wọn. Kọ́rọ̀ Ọlọ́run tó dàpọ̀ mọ́ gbàgbọ́ gbọ́dọ̀ yé èèyàn. Nítorí náà, ẹ jẹ́ á ní ìhùwàsí pé ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ yé wa. Mo fẹ́ kọ́rọ̀ yẹn ó yé mi, ẹ jẹ́ ká ní ìhùwàsí yẹn, ẹ jẹ́ ká ní nínú ọkàn wa. Kódà síwájú àjíǹde Jésù Kristi, ó ní àwọn ọmọ ẹ̀yìn tí ń fi agbára ńlá dídìn yẹn tí ń fi ń jẹ́rìí. Níbo ná àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nígbà tí Jésù Olúwa tó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ. Nígbà tó rán wọn lọ, ó ní kí wọ́n lọ wàásù, kí wọ́n lọ jíyìn, kí wọ́n lọ kéde ìyìn rere. Wọ́n bá lọ, nígbà tí wọ́n darí padà wá, wọ́n bá padà wá bá Jésù. Wọ́n ní, "Ah, Jésù, ah, àbó rí, nígbà tí tá a jáde lọ, àwọn ẹ̀mí èṣù bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n ń forí balẹ̀ fún wa." Ah, Jésù ní ẹ má yọ̀ nítorí eléyìí, èyí ò táyọ̀, èyí ò táyọ̀ pé àwọn ẹ̀mí èṣù ń forí balẹ̀ fún yín, wọn àkótí tó ń tẹ́ máa yọ̀ lé lórí. Etí ẹ̀ kọ̀kọ́ máa yọ̀ lé lórí ni wípé a kọ orúkọ yín sínú ìwé ìyè. Alákọ̀ọ́kọ́ ni pé ayọ̀ wọn kún nítorí pé àwọn fúnra wọn lójú ara wọn báyìí wọ́n rí i pé Sátánì ṣe kíni o, ó ń forí balẹ̀. Sátánì tó jẹ́ wípé látẹ̀yìn wá wọ́n máa sá fún wọn, máa gbọ̀n tí wọ́n bá gbọ́ oko èṣù báyìí tàbí báyìí bá rí nǹkan kan pé àìṣe èṣù ní nǹkan kan, àwọn èèyàn máa ṣe kíni, wọ́n á máa gbọ̀n, wọ́n á máa gbọ̀n ni. Bẹ́ẹ̀ tí nígbà táwọn ọmọ ẹ̀yìn jáde lọ tí wọ́n lọ wàásù ìyìnrere Jésù Kristi, ẹ̀mí èṣù tí wọ́n máa họ fún bóyá wọ́n ráwọn ẹlẹ́mìí àìmọ́ kan, àwọn tí wọ́n so owó ẹyọ, òwú dúdú, òwú funfun, wọ́n so orí aláǹgbá àtoríṣiríṣi àwọn nǹkan, ìwo ẹtu àtoríṣiríṣi àwọn nǹkan wọ́n so máa sọ gbogbo ẹ̀ wá ṣe jìnwìnrìn, wọ́n á lọ bí wèrè láàrin ìlú. So báyìí pẹ̀lú àwọn eléyìí ni wọ́n máa ń bẹ̀rù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá dẹni tó yẹ pé wọ́n lè dojúkọ wọn dípò káwọn yẹn ó sì ẹ̀rí nǹkan kan ṣe. Kí ni wọ́n ń ṣe o? Wọ́n ń kúnlẹ̀, wọ́n ń bẹ pé à, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè, kí ni káwa náà ó ṣe láti dẹni ìgbàlà? A rí pé ayọ̀ àwọn ọmọ ẹ̀yìn ó wá ṣe kí ni o, ó di kíkún pé ṣé pé agbára kan ń bẹ tó tó ju agbára gbogbo ìta àti ń rí tẹ́lẹ̀ yìí lọ. Ìyẹn kọ́kọ́ jẹ́ ayọ̀ ńlá, ìyẹn kọ́kọ́ jẹ́ ayọ̀ ńlá fún wọn torí pé agbára tí wọn ò nírìírí, tí wọn ò nírìírí irú ẹ̀ rí, òun ló ń ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ tá a fẹ́ sọ ń bíbá yìí ni wípé kágbára tàbí kí nǹkan kan tó ṣẹlẹ̀, àṣírí tó wà nínú pé ká jáde ká wàásù ìrere Jésù Kristi, àṣírí tí ń bẹ ń bẹ, a lè rí àfìgbà tá a bá ṣe kí ni o, tá a bá jáde. Agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, a lè rí àfìgbà tá a bá sọ. Agbára tó wà nínú Ọlọ́run, àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà lóde wọn ò lè rí àṣírí agbára yẹn àfìgbà tí wọ́n bá gbọ́. Ọwọ́ tó ń gbanilà kò lè nà dọ́dọ̀ ẹlẹ́ṣẹ̀ àfìgbà tẹ́lẹ́ṣẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run á sì máa dúró títí dìgbà tí àwọn èèyàn rẹ̀ yóò ṣetán fún un. Ojú òkè ń kán lọ́run, ojú òkè ń kán lọ́run, àwa lójú máa ń kàn. Agbára ńlá ó ní àwọn àpọ́stélì náà fi ń wàásù. Kí ló fà á? Torí pé oore ọ̀fẹ́ púpọ̀ ń ṣe kí ni o, ó ń bẹ lórí wọn. Tí wọn náà bá fẹ́ nírìírí agbára tí àtìlẹ́yìn oore ọ̀fẹ́ Ọlọ́run tó fẹ́ kó pọ̀ nínú ayé tiẹ̀ náà, pé kí wọn náà ṣe ẹ̀ tó lọ nínú ayé, wọn náà fẹ́ ní ìrírí ìwàláàyè agbára Ọlọ́run. Ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, o gbọ́dọ̀ mú lò. Tó o bá mú lò, wọn náà rí i pé nítòótọ́ Ọlọ́run jẹ́ olótìtọ́.
Èèyàn ló máa ń parọ́, Ọlọ́run ò kì í parọ́. Àṣírí agbára yẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run ló wà. Àwa ti ń gbọ́ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tọ́lọ́run ti ọwọ́ wọn jí òkú dìde. Àbá àgbọ́rí? Ṣá àgbọ́rí ni? Àgbọ́rí. Èèyàn bíi mi, èèyàn bíi ẹ̀yin ni wọ́n. A ti gbọ́ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run ètò ẹ pé láti pasẹ̀ wọn, arọ tí ò rìn rí látijọ́ tí wọ́n ti bí, wọ́n dáwọ́lé arọ yẹn sì ṣe kí ni o, ó sì nàró, ó sì bẹ̀rẹ̀ sí ní rìn. Àbá àgbọ́rí? Àgbọ́rí. Kì í ṣe pé bóyá àwọn yẹn ní nǹkan kan ní kọ̀rọ̀ tí wọ́n ń tapo lé lórí. Àwọn tá à ń kà ń bì, ẹ wo bí tá a kà ń bì pé agbára ńlá làwọn àpọ́sítélì fi ń wàásù ìhìnrere Jésù Kristi. Ṣùgbọ́n kí ló jẹ́ kí agbára yẹn kó wá sí ìṣí? Torí pé wọ́n jáde, wọ́n ń wàásù ni. Kì í ṣe inú ilé téèyàn wà, bó ti wù kí wèé, bó ti wù kó dáa tó, bó ti wù kí n ti ń bẹ nínú ìwé kó ṣe pàtàkì tó, ó dìgbà tá a bá mú ìwé yẹn jáde láti ibi tí a kówèé pamọ́ sí, tá a ṣe kí ni o, tá a kà á ló tó nítumọ̀. Ẹ ráwọn míì, ìwé ni bàǹtì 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 láì ṣe kí ni o, láì lè pe wóró kan bẹ̀, àbí láìsí ẹ̀ mọ̀ n tó wà lábala abala kan péré ń bẹ̀. Ìwé yìí ò nítumọ̀ lẹ́yìn pé kọ́kàn wò bí ìgbèyàn bá wo gíláàsì ó sì tún jáde. Ìwé yìí ò ní sẹ́yìn kankan tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lágbára Ọlọ́run. Èmi àtẹ̀yìn, agbára Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí kìí ṣe nǹkan pé n tí ò ṣeé ṣe, ó ṣeé ṣe. Sọ pé Ọlọ́run mi ó ṣeé ṣe ni. Ọ̀dà ẹ̀jẹ̀ nǹkan lórin. Ọlọ́run tí mo ń sìn kìí sọ Ọlọ́run bóyá. Ọlọ́run tèmi ń sìn kìí ṣe Ọlọ́run bóyá. Ọlọ́run tèmi ń sìn, Ọlọ́run yóò ṣeé ṣe ni. Ọlọ́run tí mo ń sìn kò mà í ṣe Ọlọ́run bóyá. Ọlọ́run wa yìí sọ Ọlọ́run bóyá o. Kìí ṣe pé bóyá agbára ẹsẹ̀ ẹ̀jẹ̀ mi ń rọ́ o. Ó rí àwọn tí wọ́n ti dán wò, tí wọ́n ti yẹ bágbára yẹn ṣe ń ṣiṣẹ́ wò. Àwọn yẹn irú wọn ni Jóòbù. Ó láwa ti dán wò. Bẹ́ẹ̀ lórí. Ó ní gbàgbọ́ fún ìrè rẹ ni. Hallelujah. Àwọn tí wọ́n ti dán wò, ìwọ náà dán wò, ìwọ náà ó lè ní gbogbo ẹnu. Èmi ti dán wò. Tá a bá lè fi ìgbàgbọ́, tá a lè fi ṣíṣe nípa ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹnu bí tá a bá lè gbọ́ràn mọ́ la fẹ́ gbádùn Ọlọ́run mọ́. Sẹ́mi pẹ́nu bí èèyàn bá lówó mọ́ ló fẹ́ gbádùn ègbó mọ́? Hello. Ẹnu bí èèyàn bá lówó mọ́ ló fẹ́ ṣe kíni? Ló fẹ́ gbádùn òyìnbó mọ́. Ṣùgbọ́n ẹnu bí èèyàn bá gbọ́ràn mọ́ ló fẹ́ gbádùn Ọlọ́run mọ́. Kíyèsí bẹ̀ yẹn, dìyẹn mú. Bọ́ ọ bá ṣe gbọ́ràn sọ́lọ́run mọ́ bẹ́ẹ̀ ló ṣe fẹ́ gbádùn ẹ̀ mọ́ kó tó kúrò láyé. Bọ́ ọ bá ṣe gbọ́ràn sí. Ọ̀kan ní nínú àwọn àṣẹ rẹ̀, nínú àwọn méjèèjìlá, àwọn àpọ́sítélì méjèèjìlá tí a rí lẹ́yìn Olúwa wa Jésù Kristi nígbà tó Olúwa wà nínú ara, kò sí ẹyọ kan tí ọmọ bá lọ sí ibi ìjèrè ọkàn. Ìdí nìyẹn tí mo fi bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá bí ẹ̀rù àbí ọ̀gá wa ń lọ, àwa náà kúkú gbọ́dọ̀ sí kíni, a gbọ́dọ̀ tẹ̀lé. Ńlọ́pọ̀lọpọ̀ wọn fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ń bọ̀ ya nígbà táwọn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀, ọkàn tiwọn gangan di pé àná lè dá dúró. Ẹ wò ó, nínú àwọn èèyàn yìí, nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi, ẹ wo ẹni tó dàgbà jù, ẹ wo ẹni ó lẹ́nu jù, ẹ wo ẹni tó jẹ́ wípé òkìkí rẹ̀ tàbí orúkọ rẹ̀ dàbí ẹni pé à ń gbọ́ púpọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn yìí tá à ń pè ní Pétérù. Ẹ kíyèsí wípé nígbà tí Jésù Olúwa wà pẹ̀lú ẹ̀ pàápàá, àwọn nǹkan kan ń bẹ nínú ayé Pétérù tó yẹ pé bó ṣe dàgbà tó, Pétérù sì ń bẹ̀rù. Kódà títí tó fi dìgbà tí a fẹ́ kan Jésù Kristi mágbélébù, ọmọbìnrin léńje léńje kan báyìí níbi tí wọ́n ti fẹ́ kan Jésù mágbélébù, lọ́wọ́ á bá Pétérù pé, ah, ẹ̀yin èèyàn, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wọ ọkùnrin, ọkùnrin. Bàbá ni Pétérù jẹ́ nígbà yẹn fọ́mọ yẹn o. Torí déédéé àkókò tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, Pétérù Pétérù ń lọ bí ẹni 60 ọdún àti bí ọdún 5 sí 6. Hello. Ẹni ó bá ti tó 60 ọdún àti bí 5 tàbí ọmọ 60 ọdún sí 6. Ṣé lẹ́yìn ẹ̀ ṣe bàbá? Now, ká wá rí ọmọbìnrin ọmọ léńjẹ léńjẹ tó yẹ pé kò tí ì tó ọmọ, kò lè tí ì ju bí ọmọ ọdún 10 lọ. Wọ́n máa wí pé ẹ dákun, ẹ wá, ẹ wá, ẹ wá wọ ọkùnrin náà, ọ̀kan nínú ara àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní ìrora náwó sí Pétérù báyìí, ọ̀kan nínú ara àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní. Ṣé ẹ mọ̀ tí Pétérù dá níjọ́? Ọlọ́run gbọ́, Ọlọ́run, èmi kọ́, èmi kọ́. Bíbélì wípé ó tún ṣe kí ni o, ó tún ń búra. Ẹ̀rù ọba, ṣẹ́rù ọba ní ń sẹ́, ẹ̀rù ń bà. Èyí jẹ́ àpẹẹrẹ wípé àwọn èèyàn yìí, àwọn àkókò kan wọ́n jẹ́ ẹni tí ń bẹ̀rù, tó ti bí wọ́n ti ń tẹ̀lé Jésù Kristi, wọ́n jẹ́ ẹni tí ń bẹ̀rù. Ṣùgbọ́n nígbà ọ̀ya, Pétérù yìí kan náà tá a sọ pé ń bẹ̀rù, tí ń sá nítorí kí wọ́n má bàa kan Jésù, kí wọ́n má bàa kan òun náà mọ́gi pẹ̀lú Jésù. Bó tiẹ̀ jẹ́ wípé nígbẹ̀yìn gbẹ̀yìn ayé ẹ̀ náà wọ́n padà kó náà mọ́gi ni. Ní tí ń sá fún wọn padà ṣe kí ni? Bóyá pé wọ́n dorí tiẹ̀ kodò ni, wọ́n kàn òun náà má gbélébù ni. Ṣùgbọ́n bẹ̀yẹn kọ́ là ń lọ. Ẹni tó ń bẹ̀rù ní ìsìn, nígbà tí ètò ọjọ́ díẹ̀, ọdẹni tó lè fi ìgboyà dúró níwájú gbogbo àwọn ènìyàn láti jẹ́rìí Jésù Kristi yìí. Ẹyọ ọjọ́ kan ṣoṣo lábẹ́ wàásù Pétérù yìí, èèyàn 3,000 wọ́n sì gba Jésù lólúwa àtolùgbàlà. Ẹ ké hallelujah. Ẹni tó yẹ wípé ọmọbìnrin kékeré nìkan ní dẹ́rù bà, ó wá dẹni tó lè dúró níwájú ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn kó sọ̀rọ̀ Jésù Kristi. Nítorí náà, tí èmi àtẹ̀yin tá a bá bọ́ aṣọ ẹ̀rù, kí ni mo fẹ́ wí? Tá a bá bọ́ tìṣẹ́gbẹ́ kan, ìlérí agbára tọ́lọ́run ṣe kò ní hàn nínú ayé wa. Á wá dàbí ẹni wípé ọ̀rọ̀ Ọlọ́run kò rí bẹ́ẹ̀. Á dàbí ẹni pé à ń gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà, ìdáhùn wá ṣe kí ni o, ó kéré, tàbí bí ẹni pàṣẹ ẹ̀rí ìdáhùn pàápàá. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí á ṣẹlẹ̀, ẹ rí, kìí ṣe pọ́lọ́run jìnnà sí wa tó bẹ́ẹ̀, kò ń ṣe pọ́lọ́run jìnnà sí wa tó bẹ́ẹ̀, ṣùgbọ́n Bíbélì wípé ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbani, bẹ́ẹ̀ létí rẹ̀ òwúwo tí òun kì yóò fi gbọ́. Ó ní ṣùgbọ́n àìṣedéédé wa ló yà wá nípa tí òun kì yóò fi gbọ́. Tí èmi àtẹ̀yin bá fẹ́ kí agbára Ọlọ́run yìí kó di èyí tí ó hàn, tí a lè ṣàfihàn rẹ̀ fáyé, tá a lè jẹ́ ẹlẹ́rìí gẹ́gẹ́ bá a ṣe kà nínú ìwé Lúùkù yẹn tó sọ wípé ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Táwa náà bá fẹ́ jẹ́ ẹlẹ́rìí Jésù Kristi, kò sọ́nà kankan tá a fẹ́ gbà ju pé ká gbọ́ràn. Tá a bá ti gbọ́ràn, tá a gbé ìgbésẹ̀ tó ní ká gbé, àwa náà rí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Kí ló fà á tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n fi wá ń fi agbára ńlá jẹ́rìí àjíǹde Jésù Kristi? Ìrírí àtìlẹ́yìn tí ọ̀rẹ́ àìrí tí wọ́n rí lẹ́nu iṣẹ́ ìjèrè ọkàn wọn, òun ló fún wọn ní ìwúrí àti ìmúnilọ́kànlé. Nítorí náà, oníṣẹ́ náà ṣe rọrùn fún wọn. Èyí tí Jésù Kristi Olúwa tó sọ fún wọn pé kí wọ́n ó ṣe iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́. Ẹ já wòwe Jòhánù, ìwé ìhìnrere Jésù Kristi, bí Jòhánù ṣe ṣàkọsílẹ̀ tiẹ̀ ní orí 14, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 12 rẹ̀. Bí Jésù Olúwa ṣe gbéṣẹ́ yẹn lé àwọn ọmọ ẹ̀yìn lọ́wọ́, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Jésù Olúwa ń sọ ńbẹ̀. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe lòun náà yóò ṣe, àti iṣẹ́ tó tó ju ìwọ̀nyí lọ. Jókòó náà, my dear. Ẹ jẹ́ ẹ Sunday school la wà àti ìwà àkókò wàásù. Ta ló lè rán mi létí àwọn iṣẹ́ tí Jésù ń ṣe náà? Ẹ jẹ́ á sọ̀rọ̀, Sunday school la wà o. Àwọn iṣẹ́ wo ni Jésù ń ṣe? Yes ma. Jésù ń gbọ́kànlá, ó ń wòsàn, ó múni lára dá, ara àwòsàn náà nìmú lára dá wà náà nìgbàlà. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó lè mú kí Ǹjẹ́ ibi Jésù wà? Ẹ má jà gbàgbé pé iṣẹ́ ìránṣẹ́ ti Jésù Kristi ó yàtọ̀ fún ti Jòhánù onítẹ̀bọmi. Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Jòhánù onítẹ̀bọmi gba agbára okun Ọlọ́run gbólọ́sá lọ inú ojù. Bó ṣe lọ sínú ijù yẹn, Bíbélì ó sẹmọ́ la. Bíbélì wípé níbi tí òkú bá wà níbẹ̀ ni àwọn ẹyẹ idì kórajọpọ̀ sí. Ìyẹn ni pé níbi tó wà náà ni àwọn tọ́lọ́run rán sí ni wọ́n ti lọ ṣe kíni, wọ́n lọ bá ń bẹ̀. Ọ̀pọ̀ ọgbà á sọ̀rọ̀ ọkọ̀ bá kùn gbé sí wọn. Ọ̀pọ̀ ọgbà Jòhánù á sọ̀rọ̀ àlùfànṣá sí wọn. Ẹnìkan bí mi léèrè pé ẹ̀hìn ṣé pé Jòhánù sọ̀rọ̀ ọkọ̀ bá kùn gbé? Ẹ̀hẹ́n, ẹ gbọ́ nǹkan tó sọ nígbà tó ń bá wọn sọ̀rọ̀. Ó ní ẹ̀yin ìran paramọ́lẹ̀, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀. Ṣé èmi lè sọ fún yín nísìn kí n pe ẹnìkan bì nínú yín kí n pé ọmọ ejò tàbí kí n pé ẹ̀yin ọmọ kìíní, ṣé èébú kọ́? Ṣé èébú kọ́? Síbẹ̀ bó ṣe wí fún wọn tó, ṣé ẹ lérò pé wọ́n sá ni? Iná yẹn, agbára agbérin yẹn, magnet yẹn ti mú wọn débi pé wọn ò lè ṣe kí ni o, wọn ò lè sá. A ṣe wípé tá a bá ń sọ̀rọ̀ Ọlọ́run tàbí tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ tó dàbí ẹni pé àwọn èèyàn ń sá fún wàásù, àṣepágbára ni ò sí ń bẹ̀. Ẹ ké hallelujah. Àṣepágbára ni ò sínú ọ̀rọ̀ wa. Bí Jòhánù bó ṣe sọ àwọn ọ̀rọ̀ tó le tó, síbẹ̀ wọ́n tún ṣe kí ni, wọ́n tún ń bẹ̀ ni. Àwọn amòfin, àwọn agbófinró gbà náà, àwọn sọ́jà, àwọn ọmọ ogun, wọ́n tún wá, wọn ó tún wá wá dákun, ó dáa, kí ni káwa kó ṣe, kí ni káwa ó ṣe, wọ́n tún ń bẹ̀ ni. Ah, Jòhánù dákun wá bá wa, wọ́n ń bẹ̀ ni. Ó túmọ̀ sí pé tí agbára tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí tó wá fẹ́ hàn nínú ayé tí a náà, àwa náà jáde, á wàásù ìhìnrere Jésù Kristi. Náà mo bi wá léèrè pé irú iṣẹ́ wo ni Jésù ń ṣe? A ti ń sọ̀rọ̀ nípa rẹ̀. Iṣẹ́ mẹ́ta pàtàkì òun ni Jésù ń ṣe tó sì gbélé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́wọ́. Now, nínú àwọn iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tẹ́mi àtẹ̀yin tá a bá ṣe ẹyọ kan bẹ̀, tá a ṣe méjì yòókù tó kù, iṣẹ́ ìránṣẹ́ wa ò pé. Oníwàásù yòówù tó lè wù kó ká jẹ́, tá a bá ń ṣe kan tàbá bá ń ṣe méjì nínú iṣẹ́ ìránṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí Jésù gbélé wa lọ́wọ́, tá a bá ń ṣe kan tá a ṣe kejì, iṣẹ́ ìránṣẹ́ wa kù díẹ̀ tá a tún gbọ́dọ̀ ṣe kí ni o, tá a gbọ́dọ̀ fi kún. Ẹ já wo nǹkan kan nínú ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 2. Mo fẹ́ sáré rọ́ọ̀sì torí pé ó ṣeé ṣe ká níbèrè, yóò wù mí ká níbèrè lábẹ́ ẹ̀kọ́ yìí dáadáa. Lúùkù orí 9 ẹsẹ̀ 2.
Ó sì rán wọn lọ wàásù ìjọba Ọlọ́run.
Ó sì rán wọn lọ wàásù ìjọba Ọlọ́run.
Láti mú àwọn ọlọ́kùnrùn láradá.
Ẹ gbọ́ o, nọ́mbà 1 ni wípé ó sì rán wọn lọ wàásù ìjọba Ọlọ́run. That's iṣẹ́ alákọ̀ọ́kọ́ tó gbélé wọn lọ́wọ́. Ó ṣe kí ni? Ó rán wọn lọ wàásù, iṣẹ́ kìíní nu. Kí ni iṣẹ́ kejì tá a rí ń bẹ̀ yẹn o? Mímú àwọn ọlọ́kùnrùn láradá, iṣẹ́ kejì nìyẹn. Hallelujah. Èyí ni iṣẹ́ kejì tí Jésù gbé lé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́wọ́. Nítorí gbélé wọn lọ́wọ́ yẹn náà ló gbélé mi àtẹ̀yìn náà lọ́wọ́ o, kò yàtọ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A ti rí méjì ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n láti kí ọ̀rọ̀ yẹn kúrú, iṣẹ́ mẹ́ta ó ní mo pè fún wa tí Jésù Olúwa gbé lé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́wọ́. Ó gbé iṣẹ́ ìránṣẹ́ ìwàásù ìrere, ó gbé lé wọn lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó gbé iṣẹ́ ìránṣẹ́ ìkọ́ni, ìkọ́ni ní ọ̀rọ̀ Ọlọ́run, ó gbé lé wọn lọ́wọ́. Ìkẹta, òun náà ní iṣẹ́ ìmúláradá. Ẹ ké hallelujah. Iṣẹ́ ìmúláradá. Ẹ jẹ́ wòwe Matthew orí 28, Matthew orí 28 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 20. Matthew orí 28 ẹsẹ̀ 19.
Nítorí náà, ẹ lọ.
Nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo. Ẹ gbọ́ o, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo. Ẹ rí i pé méjèèjì tó sọ níbi ta lákọ̀ọ́kọ́ kò sí níbi eléyìí, kò tí ì sí níbi eléyìí.
Ó ní nítorí náà ẹ lọ. Now nínú lílọ yẹn, ó ti mú talákọ̀ọ́kọ́ tó sọ wípé ẹ lọ wàásù ìyìn rere, ẹ sì máa wòsàn, ibẹ̀ la rí nínú ti ìwé Lúùkù yẹn, àbí? Now ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, ìyẹn ló sì kẹta ń bì.
Kí ẹ sì
Ẹ máa baptisi wọn lórúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Praise the Lord. Now tá a bá wòwe Mátí orí 10, tá a ka ẹsẹ̀ ìkíní rẹ̀ náà, a rí i pé Jésù Olúwa fìdí iṣẹ́ ìránṣẹ́ àwọn ọmọ ẹ̀yìn, ó fìdí rẹ̀ múlẹ̀, ó gbélé wọn lọ́wọ́. Nǹkan mẹ́ta pàtàkì yẹn ló gbélé wọn lọ́wọ́. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò bá wá pé nínú iṣẹ́ ìránṣẹ́ wa, agbára ò lè hàn, agbára ò sì lè sí. Ó yàtọ̀ fún tá a kàn fẹnu sọ lásán. Matthew orí 10, ẹsẹ̀ 1, ẹsẹ̀ 7, ẹsẹ̀ 8.
Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀
Nígbà tó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sọ́dọ̀,
sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn
ó fagbára fún wọn
lórí àwọn ẹ̀mí àìmọ́
lórí àwọn ẹ̀mí àìmọ́
láti máa lé wọn jáde
láti máa lé àwọn ẹ̀mí àìmọ́ jáde.
àti láti ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn.
Yes, iṣẹ́ kan náà ń gbogbo ẹ̀ báwọn. 7 ńkọ́?
Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé
Ẹ máa wàásù, ó di méjì.
ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Yes.
Ẹ máa ṣe dídá ara fún àwọn ọlọ́kùnrùn.
Yes.
Ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́.
Yes.
Ẹ sì jí àwọn òkú dìde.
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Yes.
Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà, ọ̀fẹ́ ni kí ẹ̀yin fi fúnni.
Yes. Matthew 10 verses 1, 7, 8. Ṣe náà la ẹ̀. Bí àwọn iṣẹ́ yìí tí Jésù Olúwa gbélé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́, èyí tó gbélé mi àtẹ̀yìn náà lọ́wọ́, bó ṣe rí nìyẹn. Ó ń ṣiṣẹ́. Níjẹ̀jọ́ a kọ́ pé a kọ́ nínú ẹ̀kọ́ wa pé sísọ ìtàn, sísọ dìròyìn. Ìyẹn ni wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà kan, àwọn nǹkan tá à ń kà nínú Bíbélì yìí, tẹ́ ẹ bá ń kà létí àwọn míì sìn pé ọ̀rọ̀ Bíbélì ẹbí èèyàn náà ló kọ́ ẹbí, ẹ sọ fún wọn bó o la fẹ́ ṣe sọ wípé Jésù wà láàyè. Ó ní agbára Jésù wà síbẹ̀, agbára Jésù wà síbẹ̀. Mélòó nínú wa ló lè jáde lọ jèrè ọkàn tó lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ yẹn níwájú àwọn èèyàn wípé agbára Jésù wà síbẹ̀? Níbi táwọn ẹlẹ́mìí òkùnkùn tí bí wọ́n bá ti gbé agbára wọn wọ̀ tán ní ẹ̀hẹ́n, àwa ní sí ẹ̀rù tó gba agbára Ọlọ́run yẹn láàyè láti farahàn nínú ayé wa. Ṣé kìí ṣe pé ẹ̀rù ti lé agbára Ọlọ́run jìnnà? Ẹ́n? Bí a bá mú ọ̀kan nínú àwọn iṣẹ́ tá a sọ yìí, tá a bá ṣe méjì yòókù, iṣẹ́ ìránṣẹ́ wa ò pé gẹ́gẹ́ bá a ṣe sọ. Tọ́ba ìpè tí kọ́ni nìkan la mú àmúwàásù tàbí ìmúláradá, iṣẹ́ ìránṣẹ́ wa yìí tó ń ṣe kí ni o, ó sì tún mẹ́rin, ó tó kù síbì kan. Ẹ já wo ohun tí Paul àpọ́stélì tó sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kínní orí 4. Ẹ já wo ohun tẹ́sẹ̀ 20 wí. Ó sèmi ni mò ń sọ n tó wà lẹ́nu mi, n tó wà nínú Bíbélì ni mò ń kọ́ wa gẹ́gẹ́ bí
Nítorí ìjọba ọ̀run kì í ṣe nínú ọ̀rọ̀,
ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀.
bí kò ṣe nínú agbára.
Ìjọba ọ̀run, ṣé bó ṣe wà níbẹ̀ ni ẹlòmíì ò kà á.
Nítorí a ti ra
Kọ́ríńtì kínní orí 4 ẹsẹ̀ 20.
Nítorí ìjọba ọ̀run kì í ṣe nínú ọ̀rọ̀, bí kò ṣe nínú agbára.
Kì í ṣe nínú ọ̀rọ̀, nínú ọ̀rọ̀, nínú ọ̀rọ̀. Ìyẹn ni wípé tá a bá ń sọ̀rọ̀ Jésù, kì í ṣe pé bóyá àwọn ẹnu mi dùn pé mo lè sọ̀rọ̀ tàbí wọn mọ̀ ńkọ́ ńkọ́ ńkọ́. Ṣùgbọ́n nínú kíni? Nínú agbára, nínú agbára. Ẹ̀rẹ́ lòmíì, a gbọ́ nípa ìtàn ránṣẹ́ Ọlọ́run kan. Ṣé Edward Jonathan ni àbí Charles G. Finney, ẹni tí lábẹ́ ìwàásù rẹ̀, ó ń wàásù lọ, kò tí ì tó àkókò tí ó gbàdúrà. Gbogbo àwọn tó wà lábẹ́ ìwàásù rẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní dìde, ní wọ́n bá ń rọ̀ mọ́ igi kíní tẹ́ǹtì tí wọ́n fi ṣe pé kíní kálukú ń lọ rọ̀ bí ká sọ pé èèyàn ń rọ̀ mọ́ giri. Gbogbo wọn ń pariwo oró lábẹ́ ìwàásù, wọ́n ń pariwo oró. Igbe ńlá. Kí ló ṣẹlẹ̀? N tó ṣẹlẹ̀ ni pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde, iye wọn sí, wọ́n wá rí i pé nínú ẹ̀mí gbogbo wọn lẹ́ẹ̀kan náà lọ́rùn sí wọn ń yè. Wọ́n wá rí i pé láàrin gbùngbùn ọ̀run àpáàdì làwọn wà, bí ìgbà tí nǹkan kan bá gbé èèyàn tó wá fẹ́ já sínú agbaminú náà ọ̀run àpáàdì, bí gbogbo wọn ṣe pariwo rónu. So bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run yìí gbàdúrà fún wọn pé ó sọ fún wọn pé ta ló nílò Jésù, ta ló fẹ́ gba Jésù? Ọwọ́ kan gbogbo wọn nawọ́ sókè. Ìyẹn yàtọ̀ sọ̀rọ̀ dídùn pé a kàn ń sọ̀rọ̀ "God bless you." No, ó jù yẹn lọ. Àwọn ọ̀rọ̀ tó ṣe kí ni tó ń yíyàn padà, tó ń ṣe ọ̀rọ̀ tó mú kí àwọn òrìṣà àyà tá a gbé síbẹ̀ tí mú ká ṣe kí ni o ká gbé jùnà, ọ̀rọ̀ tí a mú àwọn nǹkan tó wà nínú ọkàn wa ká mú ká sọ pé ẹ dúró, bí gbogbo nǹkan bá sọnù lọ́wọ́ mi, ìfẹ́ kọ́run ó ṣe kí ni o kó sọnù. Bí n bá kọ gbogbo èèyàn, ìfẹ́ kọ Kristi. Bóun gbogbo bá bọ́, ìfẹ́ kí iyè àìnípẹ̀kun ìfẹ́ kó bọ́ lọ́wọ́ mi. Bọ́ọ̀rẹ́ bá kọ̀ mí, ìfẹ́ kí Jésù ọkọ̀ mi. Àwọn ọ̀rọ̀ tó máa ń mú kí ìpinnu tó dáa báyìí kó tinú ayé èèyàn jáde, àwọn ọ̀rọ̀ wọ̀nyí yìí ó ní ọ̀rọ̀ ìyìn rere èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Nínú jíjáde lọ kí a sì sọ̀rọ̀ náà ní agbára Ọlọ́run yóò ti farahàn. Ẹ já wo àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n jáde lọ ní méjì méjì. Bíbélì wípé wọ́n fi ayọ̀ padà wá, wọ́n fi ayọ̀ padà wá. Bàtà bá jáde lọ, lágbára yóò tó ṣiṣẹ́ o. Mo máa ń sọ̀rọ̀ kan láti ìgbà tá a ti wà ń bí. Èmi ò ń fẹ́ kó dàbí ẹni pé bóyá kí n sábà máa sọ̀rọ̀ lọ títí nípa èèyàn. Ìgbàgbọ́ mi ò ní pé bí iná Ọlọ́run bá tayé tèmi jò, yọ ràn ọ́. Tó bá ràn, torí pé nǹkan kan ni mò ń máa ń tẹnu mọ́. Ẹyọ ìsáná kan, hóró ìsáná kan, ó lè sun gbogbo ayé ìjóná. Ká mọ̀sẹ̀ sọ pé igbó ńlá, pé gbogbo ayé tá a wà ń bẹ̀, ẹyọ hóró ìsáná kan. Bẹ́ẹ̀ dẹ́ bẹ́ẹ̀ kọ́. Tẹ́ ẹ báyìí lè sá iná yẹn, tó bá ti lè jò, ó parí. Èmi ó jò fún Olúwa, èmi ajẹ́ná tó jò fún Olúwa. Nítorí náà, gbogbo àwọn nǹkan tí ń paná máa láàánú ẹjẹ́ àwọ̀ náà bò láàṣẹ gbọ́n dànù. Ẹ̀yin náà ẹjẹ́ àwò, tẹ́ ẹ bá tan fìtílà, fìtílà ayé ìjọ́un ọ̀dà, ẹjẹ́ á tún mú fìtílà ká tún ra fi sẹ́gbẹ̀ẹ́. Ẹjẹ́ àwọ̀ àtùpà, àtùpà oní ẹlẹ́yin tá a máa ṣe ẹ́. Tẹ́ ẹ bá tàn, tó bá ti pẹ́ tẹ́ ẹ ti ń tàn, kí là máa kíyèsí tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Ẹ́ á kíyèsí wípé ń bọ̀ báyà iná yẹn ò ní mọ́lẹ̀ dáadáa mọ́. Nǹkan kan ń ṣẹlẹ̀ tí iná yẹn ò fi mọ́lẹ̀ dáadáa mọ́. Ó lè jẹ́ bóyá àtùpà, bóyá fìtílà tàbábẹ́là, nǹkan kan ló máa ń fà á. Kíní kan máa wà níbi orí òwú ibi tí iná ti ń jáde yẹn gangan. Kíní yẹn ni bí eérú tó ń dúró sábẹ́ rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbọ́n kíní yẹn, kí kíní yẹn ọgbọ́n nòkó ń bẹ̀, iná yẹn ò ní ṣe kíní o, kò ní. Ẹ jẹ́ àlọ́dàn wò tá a bá délé. Ní tí mo ṣàlàyé yẹn yóò lè nítumọ̀ sí wa. Àwọn nǹkan tí ń dí ìgbàgbọ́ àti kí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa kó nítumọ̀ sáwọn ènìyàn, òun làwọn nǹkan tí ò jẹ́ kí iná yẹn ó jò nínú ayé tiwa náà. Tá a bá nípinnu nínú ọkàn pé lábẹ́ bó ti wù kó rí, kí n tó kù nínú ayé yìí, orúkọ Ọlọ́run láyé mi á dá yín lógo, á kúkú rí bẹ́ẹ̀. Tẹ́nì kọ̀ọ̀kan wá bá nípinnu yẹn nínú ọkàn, ẹ jẹ́ á gbégbèsè láti sìn, torí pé bá a ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run yìí ló lè ṣe kí ni o, ló lè ṣiṣẹ́ nínú ayé wa. Nínú jíjáde lọ ni kí a sọ̀rọ̀ náà, ibẹ̀ náà ni agbára náà, ibẹ̀ ni ó ti farahàn. Ìwé Róòmù, a ti fẹ́ parí, orí 1 ẹsẹ̀ 18. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 18. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 18. Á kàbì kan sí, màá sì dúró fún tàárọ̀ yìí. Róòmù. So èyí yàtọ̀.
Ọ̀rọ̀ agbára tá à ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí ọ̀rọ̀ àyínnìke ọgbọ́n láti kàn kó àwọn èèyàn jọ sínú ṣọ́ọ̀ṣì tàbí láti kàn máa fi àwọn ọ̀rọ̀ dídùn kan tàbí oríṣiríṣi àwọn nǹkan láti máa kásá ká dojú ẹ̀rú mọ́ra wọn kásá ṣe. No, ó yàtọ̀ sí yẹn. Ọ̀rọ̀ tó kún fún agbára, ọ̀rọ̀ tó kún fún òtítọ́, tó kún fún òdodo, tó yẹ pé bá a wà lọ sí wa tá a wà bọ̀, ojú kan náà ló máa wà. Yes.
Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run
Róòmù orí 1 ẹsẹ̀ 18. Yes. Yes, kí ni 16 yẹn wí?
Kò tijú ìhìnrere Kristi, nítorí agbára Ọlọ́run ní
Agbára Ọlọ́run ní sí ìgbàlà
fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́.
Fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú. Jókòó. Praise the Lord. Agbára ọ̀rọ̀ Ọlọ́run ó nìyẹn. Ìwé Róòmù nìyẹn, orí 1 ẹsẹ̀ 16 ó nìyẹn. So ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu lásán, ó sì yàtọ̀ sí ọ̀rọ̀ wípé báwo bí wọ́n ṣe máa ń ṣe lélẹ̀. Irọ́. Agbára yẹn á jáde láti inú ọ̀rọ̀ yẹn, inú àwọn tó ń gbọ́ gan, ayé tí wọ́n gangan á gbà yí padà, àtúnṣe á sì ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ já wò ó níparí, ẹ já wò ìwé Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 4 sí 8. Ìwé Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 4 to 8.
Àti ọ̀rọ̀ mi
Àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi, Paul nìyẹn.
àti ìwàásù Kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn.
Ó ní kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn. Irú ètò kóde lónìí, ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn ló kóde káàkiri ní ìsìn ńbẹ̀ báyìí, débí ìdébẹ̀ yẹn ṣọ́ọ̀ṣì ni, ibi ṣọ́ọ̀ṣì ni, ibi ṣọ́ọ̀ṣì ni. Sóòótọ́ ọ̀rọ̀ náà lọ́gbalẹ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ torí á ṣe kí ni o, á jẹ́ àmú ni. Ó ní kì í ṣe bí ọ̀rọ̀ ọtọgbọ́n ènìyàn. Yes.
Ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí
Kì í ṣọgbọ́n tayé yìí
tàbí ti àwọn olórí ayé yìí
Kì í ṣe ti àwọn ọlọ́gbọ́n orí tayé yìí.
di asán.
Yes.
Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní
Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀,
àní ọgbọ́n tí ó farasin,
ọgbọ́n tó farasin.
Èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa.
Praise the Lord. Jókòó. Ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí. Agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ó ju kákan sọ̀rọ̀ jáde lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Nígbà tá a bá sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn yí, ó ń ṣe iṣẹ́ kan nínú ọkàn, ó ń ṣiṣẹ́ kan nínú ayé àwọn tó ń gbọ́. Nípa bẹ́ẹ̀, àwa náà tá à ń jáde lọ láti lọ jèrè ọkàn, eegun wa máa ṣe kí ni? A máa le, inú wa máa dùn, ọkàn wa a máa gbé sókè láti ṣe kí ni o, láti ṣiṣẹ́ náà síwájú àti síwájú sí i. Ó ní àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn tí a fi ń yí ni lọ́kàn padà, bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí àti ti agbára. Kí ìgbàgbọ́ yín kí ó má ṣe dúró nínú ọgbọ́n ènìyàn bí kò ṣe nínú agbára Ọlọ́run. Hallelujah o. Ó ní ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàárín àwọn tí ó pé, ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí tàbí ti àwọn olórí ayé yìí tí ó di asán. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin, èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa, èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbáṣe pé wọ́n mọ̀ ní wọn kì bá ti kan ọba ògo má àgbélébù. Àṣírí agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run òun náà ni ìkàn má àgbélébù Jésù Kristi àti àjíǹde rẹ̀. Èyí làwọn ẹlẹ́sìn ó ní wọ́n ń ṣàtakò rẹ̀ pé irọ́ ni, Jésù kọ́ la kàn má àgbélébù. Hallelujah o. Wọ́n ní Jésù kọ́, wọ́n lẹ́nìkan ní ọkàn, wọ́n ní irọ́ ni, kìí ṣe Jésù wọ́n kàn má àgbélébù. Nígbà tó yá, wọ́n tún parọ́ èèyàn títí wọn ò tó rí yan pa, wọ́n tún ní òkè tó ṣẹlẹ̀ ni pé Jésù kìí ṣe ọjọ́ 3 ló kú o, irọ́ ni o, a ṣe ẹ̀gbọ́n kó kú, ó kú láàárín wákàtí 7, Ọlọ́run Allah sì gbé lọ sọ́run. Irọ́ ń gbogbo ẹ̀. Hello, irọ́ ń gbogbo ẹ̀. Jésù ó kú, wọ́n kàn má gbélébùú. Lẹ́yìn ìgbà tí wọ́n kàn má gbélébùú, ó pariwo, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Lẹ́yìn náà, lẹ́yìn ìgbà tí ó la àwọn ìgbésẹ̀ orí àgbélébùú yẹn kọjá, ó ṣe kí ni o? Ó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ lọ́wọ́, wọ́n sì ṣẹ́ sínú bòjì. Ọjọ́ kẹta, ó ṣe kí ni o? Ó jíǹde. Èyí lágbára, èyí làṣírí Èyí tó yẹ pé nígbà tẹ́nikẹ́ni bá gbọ́, agbára tó ń bẹ lẹ́yìn agbára tó jí Jésù dìde yẹn á ṣiṣẹ́ nínú ọkàn yẹn. Ńgbà bá ṣiṣẹ́ nínú ayé ẹ̀, àwa náà rí wípé inú tiwa náà á dùn pé a jẹ́ ẹlẹ́rìí agbára àjíǹde Jésù Kristi. Nígbà náà ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbi tí a ti bẹ̀rẹ̀ yẹn, ìwé Ìṣe àwọn Àpọ́stélì yẹn orí 4 ẹsẹ̀ 33 yóò á ṣe wípé agbára ńlá ni àwọn àpọ́stélì fi ń jẹ́rìí ìyìn rere Jésù Kristi, àjíǹde Jésù Kristi. Ó ní ọrẹ ọ̀fẹ́ púpọ̀ ó sì wà lórí wọn. Oore ọ̀fẹ́ yẹn wà lórí tiẹ̀ náà. Tí wọn náà bá ṣe tán láti jẹ́ onígbọràn sí ìjèrè ọkàn, jíjẹ́wọ́ Jésù, jíjẹ́rìí Jésù Kristi, nígbà náà agbára yẹn á farahàn ní ayé tiẹ̀ náà. Yàtọ̀ fún pé yóò farahàn láyé àwọn èèyàn, á hàn láyé tiẹ̀ náà. Tó bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Praise the Lord. Ní ìmọ̀ bọ́yẹ́ nìkan wà.